Ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan lòmí-ín ń rú o. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tí í ṣe kọmíṣánná àwọn ọlọ́pàá, ó ti yọ DPO àwọn àgọ́ ọlọ́pàá kan látàrí ẹ̀sùn olè jíjà eléyìí tí wọ́n fi kan àwọn ọmọọṣẹ́ tó wà lábẹ́ wọn. Àwọn ọlọ́pàá mẹ́rin kan tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà ní agbègbè Ògùdù Police Division ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi tipátipá gba owó tí iye rẹ̀ jẹ́ 153,000 lọ́wọ́ arákùnrin kan tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ gíga Cyprus University, Emmanuel Uwaweche. Emmanuel ni wọ́n sọ pé ó ń wa mọ́tò lọ ní abẹ́ bíríìjì tó wà ní Ọjọ́ta tí àwọn ọlọ́pàá ọ̀hún sì dá dúró. Lẹ́yìn eléyìí ni wọ́n ṣe àyẹ̀wò fínífíní sí Emmanuel tí wọn kò sì rí nǹkan tó jẹ́ nǹkan òfin ní ọwọ́ rẹ̀. Lẹ́yìn eléyìí, dípò kí wọ́n ní kó máa lọ, ńṣe ni wọ́n wà kúrò ní ojúkò ibi tí wọ́n ti dá dúró lọ sí ibi tí ẹnikẹ́ni kò sí. Lẹ́yìn náà wọ́n ní kó fi tipátipá sí akoto owó rẹ̀. Ní kété tí ó ṣí akoto owó rẹ̀ ni wọ́n rí mílíọ̀nù 2 náírà ńbẹ̀, tí àwọn ọlọ́pàá ọ̀hún sì sọ pé dandan o ni ó gbọ́dọ̀ fi owó náà ṣọwọ́ sínú àpò akoto owó títí àwọn fún tí ò bá fẹ́ kí àwọn gba ẹ̀mí lọ́rùn rẹ̀. Lẹ́yìn eléyìí tó rí pé ó ṣeé ṣe kí wọ́n gba ẹ̀mí lọ́rùn òun, ló bá dúró pẹ̀lú wọn tó sì fi owó tí rẹ̀ jẹ́ 153,000 ṣọwọ́ sínú akoto owó wọn kó tó di pé wọ́n yọ̀ǹda rẹ̀ kó máa lọ. Lẹ́yìn eléyìí ni Emmanuel gbé ìgbésẹ̀ láti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó láti fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Eléyìí ni ó dé etí ìgbọ́ kọmíṣánná àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó tó fi pàṣẹ pé kí wọ́n yọ ẹni tó jẹ́ DPO tó ń wà ní agbègbè Ògùdù, kí wọ́n yọ ní ẹyẹ òsọ́kà. Lórí ọ̀rọ̀ ọ̀hún, àwọn ọlọ́pàá mẹ́rẹ̀ẹ̀rin tó ń ṣiṣẹ́ láabi náà ni wọ́n ti kó lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Àbújá tí wọ́n sì ti ń fojú winá òfin báyìí. Ṣùgbọ́n lásìkò ìgbà táwọn kó ìròyìn yìí jọ, owó tí wọ́n gbà lọ́wọ́ arákùnrin ọ̀hún ní iléeṣẹ́ ọlọ́pàá ti dá padà fún lẹ́yẹ òsọ́kà. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.